Welcome to
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Portable àti Queen Dami. I had to bring this video here because ọ̀rọ̀ situation Portable àti Queen Dami were very, very complicated. Èmi máa sọ opinion mi on it because after all, my brand is Kemi Talks. Now, I'm doing this out of my medical leave vacation. Mi lè rìn, mi lè rìn mọ́. I'm really having a hard time pẹ̀lú gbogbo problem tó ń ṣẹlẹ̀ pẹ̀lú neuropathy lẹ́sẹ̀ mi. Ẹ̀yin tí a bá fẹ́ account number, account number wà lórí Facebook, Dr. Kemi Lawrence Facebook, Kemi Talks Facebook. Mo ti pin gbogbo ẹ̀ sí pin post. So ẹ má gbàgbé láti send thank you gift sí wọn because mi lè lọ lásán. Tí n bá ti lọ báyìí ní February 9th, bam, kò sí news fún yín Nàìjíríà o. Once again, back to Queen Dami and Portable. Mo ti wo every single video to come from every angle. Mo ti wo gbogbo video Dami, mo dẹ̀ ti wo gbogbo video Òkìkí Habib Portable. This is what I have to say. Ẹ wo top frame pictures mo fi hàn yín. Ẹ rí mi tí mo pic, tí mo ṣe selfie behind Aláàfin, late Aláàfin àti Balógun of Ọ̀yọ́, Ọmọlúlú Olúnlọ́yọ̀, my dad. Now, this is one of the many, many Ọ̀rànmíyàn festivals tí mo lọ. Okay, eléyìí dẹ̀ wá special. Mo bá daddy lọ ni mo dẹ̀ ya photo gan-an bẹ́ẹ̀, but this is one of my favourite photographs because mo ṣe selfie ni. Ẹ lè rí Aláàfin lẹ́yìn, late Kábíyèsí kú bàbá yìí, ẹ dẹ̀ rí popsi mi tó ń sọ̀rọ̀ on the tent in the field. Middle photo is Dami àti Portable. Last photo is Dami àti Aláàfin àti Portable. Kò sí ẹnì kankan tó ju ẹnì kankan lọ láyé. Ò bá look dirty, ò bá look poor, queen kan ò bá wà láti ibì kan, gbogbo wa, we came from the dust and we go through the dust. But advice mo fẹ́ fún oníkálukú ni, first of all, ẹ jẹ́ kí n fún yín opinion mi of the whole thing. Number one, ẹ̀yin méjèèjì, ẹ kàn disgrace ara yín sórí social media ni. I'm very shocked, Dami. Okay, you are a queen, but other queens ẹ̀ náà, how many wives Aláàfin fẹ́? Tons and tons. Èmi gan ò lè kà mọ́, but àwọn older oloris wà ń bẹ̀, àwọn younger queens wà ń bẹ̀. Gbogbo yín lẹ pupa, lẹ fine, lẹ ti ṣojú yín dáadáa. Aláàfin tọ́jú yín, no doubt. Okay, ẹ̀yin tẹ́ bá dó Aláàfin, tẹ́ bímọ ìbejì kúnnu palace, ẹ̀yin tẹ́ ṣe IVF nígbà tí bàbá ò lè doyún mọ́, tí bàbá ti darúgbó, ẹ̀yin náà bímọ. But pé ká máa sọ lórí social media o, bàbá ò lè ṣe nǹkan kan mọ́, Portable ó kọjá ìyẹn bẹ̀ yẹn, orílẹ̀ kọjá ìyẹn. Ọjọ́ kan àti tó máa darúgbó tí wọn náà lè ṣe nǹkan kan mọ́, tẹ́ pé sperm ẹ̀ náà máa gbé lọ sí lab tó máa fi ṣe IVF, àwọn á plant ẹ̀ sínú ìyàwó ẹ̀. Ṣé tó pọ̀ ń fokó ẹ̀ dó gbogbo ìyàwó tó ń bímọ left, right and center? Mo ti sọ fẹ́ kó ló ṣe DNA test fún gbogbo àwọn ọmọ ẹ̀ kó ba lè wà sure. Àwọn ọmọ ti pọ̀ jù, ìyàwó ti pọ̀ jù. Okay, o suspect ẹnì kankan, but it's necessary to just do the DNA test. Ìwọ wá mock bàbá. First of all, first thing first, Portable, kí n má gborúkọ kábíyèsí lẹ́nu ẹ̀, ṣó ti yẹ? Keep kábíyèsí's name off your mouth. Ṣó ti gbọ́n yẹn, Portable? Mo like ẹ, mo dẹ̀ like Dami. Mo máa sọ̀rọ̀ fún yín, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ bí ṣe máa sọ̀rọ̀ fún yín sìn. Everybody dákẹ́ ni, gbogbo èèyàn láàfin náà ń wòran. Internet is entertainment, kì í ṣe entertainment. Kábíyèsí died suddenly and we were not expecting it. Yes, he was sick a little bit. Portable tún wá ní ẹ òun ló pa láàfin, ó fi nǹkan sóúnjẹ fún kábíyèsí. Àwọn conversations yẹn ti ń go off the hook. Portable, pa ẹnu ẹ mọ́. Àwọn èèyàn wà níta tán lè ṣe é léṣe o. Má fi Ọ̀yọ́ Empire ṣeré o. Even bàbá tèmi tó máa pé 90, daddy ní Balógun of Ọ̀yọ́ Empire. Àti choose ọba kankan after kábíyèsí kú bàbá yèyè. A kò kí n choose ọba anyhow. Kábíyèsí ló ti ṣe ọba wa for like the past 50 something, 5 decades plus. Ẹ jọ̀ọ́, ẹ respect the dead when it comes to die. Èmi ò kí ń ṣe fan respect the dead o, but ní eléyìí, ẹ má fi orúkọ kábíyèsí ṣeré. Ẹ keep orúkọ kábíyèsí off your mouth. For you, Portable, Ìbàdàn ni mo ti wá. POP wà nílé Ìbàdàn. Tí POP ò bá sí nínú ilé Dami, that's fine, but POP kúnlé Ìbàdàn. Àwọn èèyàn nìbàdàn ní better mansions than the Lagos mansions. Ẹ tí ì rí ni because àwọn ń pariwo. Kó lọ sí Àgọ́kù, kó lọ sí Jericho, kó lọ wo ilé, ilé kún Ìbàdàn, mansions and all. So kó má gbẹnu ẹ sókè, kó má sọ pé kò sí POP Ìbàdàn, kẹ́tù máa disgrace Ìbàdàn in the process. Kí ló dé náà, Portable?
I have not been to Ibadan for 5 or 6 years. Okay, it's my hometown at the end of the day. Damilola, wọ́n ní ó kọ́ ní kábíyèsí fẹ́. Other queens wà bẹ́ẹ̀ tó ti dákẹ́, tó ti move on. We went through the thing with Badirat now. Owó Badirat ṣe máa gbọ́ tó ń kígbe kiri everywhere. No, ó náà ní problem tiẹ̀, bó ti move on. Ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ ronú rárá. Gbogbo àwọn tí kábíyèsí filẹ̀, they were so young. I'm not talking about the older children though, you know the older children. Fọláṣadé Arẹwà Ọmọọba àti many of them, but ẹ wo àwọn younger children tí kábíyèsí filẹ̀, àwọn ọmọ tó hàn tí ẹ mọ̀ pé kábíyèsí ti kú. Lots of girls, lots of boys, lots of twins. They will grow up and they will see this internet and they will look at you, Dami. Wọ́n ní ta lélẹ̀? Ta lélẹ̀ tó cheaping ara ẹ̀? Dami ò cheaping throne now. Kí ló dé? Ó cheaping throne, kò yẹ kó cheaping throne. Ṣebí queen ni ẹ, kò sí nǹkan tó máa ṣe. Ṣé wàá bínú kúrò lọ́dọ̀ kábíyèsí tó wà strange? Ó lọ bá Portable, fẹ́ Portable, kò sẹ́ni tó stop ẹ̀. Àwọn èèyàn máa wà tán pé, ah, Portable of all people. Ah, ṣé gbígbà kan làwa náà wo Beyonce tí Jay-Z gún Lance Rivera lọ́bẹ tó ń dá ìtẹ̀ gbogbo ẹ̀, tí Matthew Knowles ní ọmọ òun ò lè fẹ́ thug lórí street, drug dealer thug. At the end of the day, ṣé Jay-Z náà kọ́ ló fẹ́ Beyonce? Àwọn kan wà jẹ́ pé visibly wọn fi tara wọn, but at the end of the day, they are in love and they marry. Kò sẹ́ni tó ní kó má fẹ́ Portable, má cheaping throne Aláàfin. Ẹ forúkọ Aláàfin kúrò ní gbogbo wàhálà yín. Sort your differences. Other wives are looking, other wives are annoyed, other wives are laughing. Kí ló dé? Ẹ má gborúkọ kábíyèsí sínú feud yín. Ẹ deal pẹ̀lú wàhálà yín. Portable wá bọ́ sórí internet, ó wá ń sọ̀rọ̀ pé ó seize Queen Dami's phone. Orí gbogbo àwọn big big men níbí, àwọn olórin, àwọn politician, àwọn big men, gbogbo wọn ló ń dó. Ṣé yẹn wá look classes yẹ? Ó wá pè hàn ìyàwó ẹ̀, wá ń sọ fún gbogbo ayé pé gbogbo wọn ló ń dó. Ó tún wá ń sọ fún wa pé ó mú sister ẹ̀ wá, ó dán àwọn méjèèjì. Ó mú ọ̀rẹ́ ẹ̀ wá, ó dán àwọn méjèèjì. Ó ní twosome, kò tí ẹ ń ṣe twosome, ó gbóyìnbó Portable. Nǹkan táwọn ọmọ ẹ̀ ò ṣe gbóyìnbó school yẹn, táwọn teacher ṣe ń complain. Threesome ló máa ń pè nǹkan bẹ́ẹ̀ yẹn. Téèyàn mẹ́ta bá ń dóra wọn, threesome ni, kì í ṣe twosome. Concentrate on your children. Àwọn ọmọ kan ò lè sọ English, àwọn teacher ń complain. Lọ focus on your education àwọn ọmọ ẹ, well-being àwọn ọmọ ẹ. Lọ ṣe DNA test fún all of them instead o bọ́ sórí internet, òun kígbe o ti dó Dami, o ti dó ọ̀rẹ́, o ti dó gbogbo èèyàn. Okó ẹ̀ tó máa okó yẹn, ó máa dé point pé okó ẹ̀ ò lè ṣiṣẹ́ mọ́. Ó wá rò pé trophy ni ká máa dó left, right and center. Kò sẹ́ni tó ní ìdí debt yẹn, ó ti pọ̀ jù. Dámi, jẹ́ kí n má rẹ̀ lórí live kankan mọ́ lọ́rọ̀ Portable. Tó wọ́n máa ṣe láì ṣe live, má jẹ́ kí n rẹ̀ lórí live kankan lọ́rọ̀ Portable. Àgbàlagbà ní mí náà, 60 years, mo dẹ̀ ń wú gbélé òkè tó máa sọ ní Ọ̀yọ́. Èmi náà ní title lọ́yọ̀ọ́ náà, àwọn náà máa pè ní Duchess, Duchess of Ọ̀yọ́. Ó lè jókòó kí n máa wú gbélé náà. Meanwhile, àwọn ọmọ ni mo fẹ́ kẹ́ wà concerned about. Dámì, lọ tọ́jú ọmọ, ọmọ tó bí fún kábíyèsí, lọ tọ́jú ọmọ ẹ. Ẹ má gbé bóyá kábíyèsí do ẹ, bóyá kábíyèsí ṣe IVF, ẹ má gbogbo yẹn sínú picture. Àwọn ọmọ yẹn máa káwó kíyìn lórí internet. Orí ń fọ́ mi. Ẹ ṣọ́ ara yín o. Summary of this live, summary of this video: ẹ gbé kábíyèsí kúrò lẹ́nu gbogbo yín. Tẹ́ bá máa jẹ ìjà, ẹ búra yín pé má forúkọ kábíyèsí sí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má disrespect kú bàbá yèyé in death. Irú èwo lélẹ̀? Dámi, mo fẹ́ kó lọ lẹ́ẹ̀ nípa Queen Naomi. Naomi kúrò láàfin, ó divorce Ọọ̀ni of Ifẹ̀, ó sì ń ṣe gbogbo iṣẹ́ tiẹ̀ ń tà, ó dẹ̀ máa ń wá sí ààfin wá gbọ́mọ wá kí Ọọ̀ni, and she still bears the name Queen Naomi. That is a queen. Act like a queen, Dami. Portable, ṣọ́ ara ẹ̀. Gbogbo nǹkan kọ́ lèèyàn gbé sórí internet. Ṣọ́ ara ẹ̀. Ẹ̀ tẹ̀mí tó ń sì ṣé wọ́n mọ̀ ẹni gbogbo ọmọ ẹ tí mò ń dònà.